Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ha, eléyìí tún gbẹnu tán o, bá tún ṣe ń lọ lórí títí íńtánẹ́ẹ̀tì náà ni o. Ṣe ṣáà mọ̀ pé bó ṣe ń lọ la ṣe máa mú wá. Arákùnrin tún jáde, ó ṣàtún drag Prophet Taiwo Òjó pé àwọn orúkọ kan tó ń pè pé àwọn orúkọ yìí tó lágbára, pé kò ń ṣe àwọn orúkọ lásán o. Ó ní kẹ́ máa fúnra o, ẹ gbogbo èèyàn tó ń jẹ́ believer tẹ́ ń lọ sí church, ibi tẹ́ yóò máa tẹ́rí ẹ̀ wọ̀ àti àwọn àdúrà kọ̀ọ̀kan tí wọ́n máa ṣe sí wa lórí wọn ní kí oníkálukú kò lajú ẹ̀. Ẹjọ́ ẹ jẹ́ a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu arákùnrin lórí àwọn rògbòdìyàn tó tún lọ lórí àwọn orúkọ Ọlọ́run tó fi ń ṣe oríṣiríṣi.
Arúkàyà.
Kàbáìsà.
Ẹgbẹgbẹlúgbẹgbẹrú ẹgbẹgbẹdú áńgẹ́lì.
Kwanda.
Á pè wọ́n ní gbẹgbẹrú ẹgbẹgbẹrú igba. Tá a bá ti pè wọ́n, á wà á pè wọ́n lóru gànjọ́ pé Eli Jamakura.
Kai. Masquerade. Eli Jamakura.
Eli Jamakura.
Kai.
Eli Jamakura. Á pè wọ́n nígbà 2,000,151.
You call them.
Tó bá a bá ti lè pè wọ́n Eli Jamakura yẹn tó bá pé.
Ẹ̀yin èèyàn wa, eléyìí tó bá ní etí tó lè fi gbọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Nǹkan mẹ́ta, ìwọ èèyàn mi, ṣọ́ra fún ní church tó bá fẹ́ rí ògo ẹ lò láyé. Nǹkan mẹ́ta ni kò ṣọ́ra fún. Nǹkan alákọ̀ọ́kọ́, má ever, má ever jẹ́jẹ́ lórí altar ní church láyéláyé, kọ́kọ́ lọ mú kúrò. Má ever gba mic lórí altar ní church kó jẹ́jẹ́. Ẹni tí tó bá fẹ́ fún pastor, pè wọ́n lórí fóònù, sọ fún wọn pé, "Daddy, tọ́lọ́run bá ṣe ìyanu, màá fún yín ní nǹkan báyìí báyìí." Kọ́kọ́ dì mú, number one nìyẹn. Number two, tẹ́lẹ̀ kejì, má ever ní church mọ́ láéláyé kó fọ́tò ẹ̀ fún wòlíì àbó kó fọ́tò ẹ̀ sínú church. Má ever ṣe mọ́ láéláyé. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta, tán bá ti pé àpèjẹ ní church, ọmọ ìyá mi, sá fún, má máa jẹ oúnjẹ tán bá ti náà fẹ́ sè ní church. Jẹ́ kí n wá, ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ n ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ fún yín. Ṣe rí orí altar tẹ́ ẹ dúró sí tẹ́ ẹ ti ń jẹ̀jẹ́ yẹn, nǹkan tó wà lórí altar tó o ti ń jẹ̀jẹ́, nǹkan tó lágbára ni. Tó bá dẹ̀ jẹ́rú ẹ̀jẹ́ bẹ́ẹ̀, tó o bá ti mú lò, tó o mú ṣẹ, wàá máa sanná ní. Kò síbi tó o lè lọ, kò sí nǹkan tó o lè ṣe. Wàá rí pé gbogbo ẹ̀ á máa bọ́ sí pàbó ni, torí pé orí altar tó ti ń jẹ̀jẹ́, microphone tó mú dání yẹn, olúgbòhùn tó wà nínú ẹ̀, àṣẹ tó wà nínú ẹ̀ ó ní agbára. Ìyẹn bẹ́ẹ̀. Fọ́tò ẹ̀ tó kó sórí òkè fún wòlíì, nǹkan tí wọ́n fi fọ́tò yìí ń ṣe ó ní agbára o, ní tó lágbára ni o. Má kó fọ́tò ọmọ ẹ lọ sí orí òkè mọ́ tí o bá fẹ́ kọ́ ọmọ ẹ rí ògo lò. Wàá rí pé àwọn olówó wa tán lówó, tí wọ́n bá fẹ́ fi nǹkan lẹ̀ ní church, wàá rí pé wọn kì í sábà ń jẹ́jẹ́, wàá rí pé wọn kì í sábà ń jáde láti sọ pé àwọn ń ṣe nǹkan báyìí, àwọn ṣe nǹkan báyìí. Ọ̀pọ̀ ló wà ní ìgboro ńbẹ̀ yẹn, etí wa ti kún. Brother kan pè mí, ó sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan fún mi. Ó láti gbà tóun ti jẹ́jẹ́ lórí ní church láyé òun ti bàjẹ́. Brother kan náà tún pè mí, ó lóun ra odidi màlúù fún pásítọ̀ láti fi ṣèkórè. Ó láti gbà tóun ti gbé màlúù yẹn dé church, ìgbésí ayé òun ti dojúrú. Nǹkan tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ó ju èje lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ìjọ, ilé ìjọsìn, gbogbo nǹkan tó wà nínú ilé ìjọsìn pátápátá tẹ́ ń rí yẹn, nǹkan tó lágbára ni. Ìwọ tó bá fẹ́ já irọ́ mi pẹ̀lú nǹkan tí mo sọ yìí, lọ sí church níjọ́ Monday, Tuesday, Wednesday àti Thursday. Lọ sùn church níjọ́ kan nínú àárín ìjọ tí mo ṣàlàyé fún yín yẹn. Lọ dá sùn church. Tó bá sùn church yẹn, tó bá dijú wákàtí kan tó fi sùn láì mutí, láì ṣe pé o mu nǹkan kan yó, tó bá dijú wákàtí kan tó bá fi sùn, call me bastard.
Pè mí ní ọmọ àlè, má dá ẹ lóhùn. O ò lè ever rọrùn sùn láéláyé. Àwọn nǹkan tó máa máa rí, àwọn àlá tó máa máa lá, o ò ní díjú kó sùn, torí àwọn nǹkan tán ti rì mọ́nú church. Kó jẹ́wọ́ nìkan ni o, ẹ lọ try ẹ̀.